To free his people. Rejoice that Jesus is coming back to free his people. That Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people.
We are the children, the lost sheep of Israel. We are the oppressed one. Christ is coming back to set free. We are the children, the lost sheep of Israel. We are the oppressed one. Christ is coming back to set free.
That Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people. That Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people.
West Africa,
Jesus is coming back to free his people.
South Africa, East Africa, South America, You are the children of Israel.
Rejoice that Jesus is coming back to free his people.
West Africa,
Jesus is coming back to free his people.
South Africa, East Africa, South America, You are the children of Israel.
Rejoice that Jesus is coming back to free his people. The image of Jesus Christ, according to the book of Revelation, chapter 1, 14 to 15, his head and his hairs were white like wool. Woolly hair texture is the hair texture of a black man, as white as snow, meaning glittering. And his eyes were as a flame of fire, means a very serious man. And his feet like unto fine brass, meaning is a man of complexion, brown in color, as if burned in the furnace, that is very dark in complexion. And his voice like the sound of many waters, means very voice. That Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people.
We are the children, the lost sheep of Israel. We are the oppressed one. Christ is coming back to set free.
We are, yes, we are. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko nírìn àjò. Ètò yìí ó máa dúró lórí wrong strategy àti new strategy. Wrong strategy àti new strategy. Ìgbésẹ̀ tí ò yẹ ká gbé tá gbé àti ìgbésẹ̀ tuntun tó yẹ ká gbé kí nǹkan kó lè fi dáa. Ṣáájú ohun gbogbo, máa fi Ọlọ́run àwọn bàbá wa Abraham, Isaac, Jacob ṣe aṣíwájú. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Bí ó ti wà láti àtètèkọ́ṣe, ó ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi, Holy Michael.
Olúwa Ọlọ́run ológo mímọ́, ọlọ́lá gíga mímọ́ jùlọ, ìmọ́lẹ̀ ayérayé, òkìkí mọ́lẹ̀, agbára tó ju gbogbo agbára lọ, a fi ọpẹ́, ìyìn, ọlá, ògo, ìbùkún, a fi mímọ́, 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 a fi fún ẹ lórúkọ Jésù. A dúpẹ́ ọdún tuntun tó jẹ́ kó bá wa láyọ̀ àti àlàáfíà. A dúpẹ́ oore gbogbo, jọ̀wọ́ tẹ́wọ́ gbọpẹ́ gba ìyìn wa. Ya ọdún náà sí mímọ́. Gbogbo oore ayọ̀ tó ń bẹ nínú ọdún náà, ká nípìn nínú ẹ̀. Gbogbo ogunkógun tó lè fẹ́ dìde sí wa, ẹ̀mí rẹ̀ àdàbà mímọ́, àwọn ogun ọ̀run kó máa bá wa dènà ṣẹ́gun. Yẹ ètò náà sí mímọ́. Orílẹ̀-èdè Yorùbá, gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé, yà wọ́n sí mímọ́. Orílẹ̀-èdè Yorùbá náà di ọwọ́ rẹ̀, a ti declare pẹ̀lú ìgbàgbọ́ wa nínú rẹ̀. Ọ̀run kó sọ̀kalẹ̀, kó bá wa ṣe àṣepé. Reclaiming tó ń lọ, gbogbo ohun tó jẹ́ tiwa ta fẹ́ reclaim, ọ̀run kó lọ dúró tì í, kó bá wa reclaim ẹ̀. Ìdíwọ́ ìdènà ṣẹ́gun, Olúwa mi. Ya ètò náà sí mímọ́. Gbogbo etí tí yóò gbọ́, yà wọ́n sí mímọ́. Ẹ̀mí tí wọn yóò fi gbọ́ àgbọ́yé fi fún wọn. Ní orúkọ Jésù Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀. Àmín lórúkọ Kristi. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko nínú àjò jákèjádò orílẹ̀-èdè ayé. Ètò náà, gẹ́gẹ́ bí mo ṣe sọ, máa dúró lórí àwọn ìgbésẹ̀ tá a gbé tí ò tọ́ sọ́nà, tó jẹ́ pé ó ń fa ọ̀pọ̀lọpọ̀ ohun tí ò yẹ kó ṣẹlẹ̀, àti ìgbésẹ̀ tuntun gẹ́gẹ́ bí mi ṣe rò tí ó yẹ ká gbé. Màá tẹ̀lé àwọn topic tó ń bẹ ní ojú amóhùnmáwòrán wa. House without foundation. House without foundation. Kí ni àwọn ohun tó ṣẹlẹ̀ tó fa ọ̀pọ̀lọpọ̀ ìrúkèrúdò nínú ọ̀rọ̀ ìjà ìgbára tá ń jà yìí? Tá a bá wo nǹkan tó wà nílẹ̀, a máa rí pé kò sí foundation láti ìbẹ̀rẹ̀ wá. Ilé tí èèyàn bá kọ́ tí ò sí foundation níbẹ̀, kí ló máa ṣẹlẹ̀? Ilé yẹn máa wó ni. Ilé tá a kọ́ tí ò sí foundation, ilé yẹn máa wọ́. Kí ni àwọn àpẹẹrẹ tó yẹ ká tẹ̀lé nínú ìjà ìgbára báyìí? A máa tẹ̀lé ilé tí èèyàn fẹ́ kọ́. Kí ló máa fi bẹ̀rẹ̀? Ó máa fi foundation bẹ̀rẹ̀. Lẹ́yìn foundation, ó máa ṣe àwọn structures, ibi tí yàrá tó yẹ kó wà, ibi tí bedroom tó yẹ kó wà, ibi tí living room tó yẹ kó wà. Ilé yẹn, structure yẹn ni wọ́n máa gbé lọ sókè tó máa fi di ilé. Ṣùgbọ́n nínú ìjà ìgbára yìí, ẹ jẹ́ ká wo bá ṣe bẹ̀rẹ̀. Kò sí structure. Àní and tí ò bá ti sí structure, ó mean pé do as you like ló máa wà ní inú ètò náà. Ṣe bó ṣe wù ẹ́, nítorí pé kò sí structure. Ní ìsìn, tá a bá wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀, a máa rí pé gbogbo ẹ̀ ó dúró lórí pé a ní structure kan tó wà nílẹ̀ tó yẹ pé a máa fi build the movement yẹn lọ sókè. So gbogbo ẹ̀ kàn dàrú, everything, everybody ṣe bó ṣe wù ú, kò sí nǹkan kan. Ẹni tó fẹ́ fi Yorùbá Nation make owó, ó fi make owó. Ẹni tó fẹ́ sọ̀sọkúsọ ń sọ ìsọkúsọ. Òun ló fa ohun gbogbo tó wà lẹ́ nísìn, tó yẹ pé everything kàn rí bó ṣe rí. Ṣùgbọ́n tó bá yẹ pé a ti ní foundation, a ti ní structure, automatically Yorùbá Nation ó ti dúró, nítorí pé Èèyàn tó fẹ́ ṣe ìjọba, ó gbọ́dọ̀ ti ní ìjọba tó fẹ́ ṣe ìjọba. Ènìyàn tó fẹ́ ṣe ìjọba ìlú kan, ó gbọ́dọ̀ ti ní ìjọba tó máa ṣe ìjọba ìlú yẹn. Ṣùgbọ́n a ní structure ẹ̀hún, a ní àwọn leaders tó jẹ́ pé wọ́n máa jọ forí, wọ́n máa wá, wọ́n máa parapọ̀ láti debate. Kì í ṣe leaders nìkan ló ti yẹ kó make a debate. Gbo iṣẹ́ tó wà nílẹ̀ yìí kì í ṣe ohun tá a máa gbé fún èèyàn kan, èèyàn méjì, èèyàn mẹ́ta, èèyàn mẹ́rin. Gbogbo wa fúnra wa ní ìsìn as a nation, a máa deliberate gẹ́gẹ́ bí wọ́n ṣe ń deliberate ní ìlú tó jẹ́ pé ó ti free. Ìgbà yẹn ní orílẹ̀-èdè tá a fẹ́ gbà tí ó ti dúró. A ní structure, òun ló fa kí everything uproar eléyìí, everybody ṣe bó ṣe wù. Ṣùgbọ́n tí structure bá ti wà tó yẹ pé structure yẹn la ń build lé lórí, orílẹ̀-èdè tó ti dúró mi, ó mì pé orílẹ̀-èdè yẹn ó ti dúró nìyẹn. Ẹni tó máa ìjì tó máa jà, tó máa wó ilé yẹn dànù, ìjì yẹn máa try. Ṣùgbọ́n ilé tí ò ní foundation, ìjì kékeré lásán ló máa, ìjì kékeré ló máa gbé ilé yẹn lọ. Tó yẹ pé òun ló ń ṣẹlẹ̀ ní ìsìn. Ìyẹn ni number one problem wa, kò sí structure. Àti bẹ̀rẹ̀ láti ń kígbe fún àwọn bàbá wa tó wà wájú, tó jẹ́ aṣíwájú, bàbá Akíntóyè, kí ni structure, kí ni structure, kí ni structure? Wọn ò fún wa ní any structure. Olúkálukú kan ṣe bó ṣe wù ú. Ẹgbẹ́ àmọye ẹgbẹ́ tó wà, ẹgbẹ́ bóyá ẹgbẹ́ 50 ni o, bóyá ẹgbẹ́ 100 ni o. Ẹgbẹ́ ilé ṣe bó ṣe wù ú, ẹgbẹ́ ìyẹn ṣe bó ṣe wù ú. Àwọn kan media kan parapọ̀, wọ́n á bá wọn ṣe media lórí èèyàn kan. Àwọn abomination, àwọn kan tí ò yẹ kó ṣẹlẹ̀ nínú Yorùbá, nínú struggle, nínú ìjà tá ń jà yìí, kí media máa parapọ̀ kán máa fi èèyàn kan debate, àbí kán máa fi èèyàn mẹ́ta debate, àbí kán máa fi èèyàn 10 debate. Kì í ṣe nǹkan tá ń jà fún nìyẹn ká máa fi èèyàn debate. Nǹkan kan là ń jà fún. Báwo ni movement yìí, báwo ló ṣe máa lọ síwájú? Àwọn strategies wo la ní láti lò láti jẹ́ kí move yẹn tẹ̀síwájú? Ṣùgbọ́n níbi tí ó ti jẹ́ pé ẹ̀hún media kan máa gbéra, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní dárúkọ àwọn media kan máa parapọ̀, wọ́n máa pera wọn ní group. Abomination gbogbo kìíní yẹn, media ò tiẹ̀ gbọ́dọ̀ máa parapọ̀ kán wọ́n pé àwọn fẹ́ deliberate lórí nǹkan kan. Kí media assignment wọn ni pé kí olúkálukú kó ní platform tiẹ̀. Platform ẹni pé òfin represent Yorùbá Nation. Is either òun represent Yorùbá Nation àbí òun represent personal interest. O gbọ́dọ̀ choose. Personal interest ní media ó ní pé kó bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ ń pa èèyàn, kó bẹ̀rẹ̀ sí í dárúkọ. Ṣùgbọ́n interest Yorùbá Nation ó ní pé o ò sọ̀rọ̀ ń pa èèyàn, o ò bàyàn jẹ́, o ò búyàn, o ò ṣe anything. Ó ní pé báwo la ṣe fẹ́ tẹ̀síwájú, kí ni àwọn ẹ̀hún ìgbésẹ̀ tó yẹ ká gbé. Ibí ni àwọn tó jẹ́ aṣíwájú wọ́n máa, àwọn ló yẹ kó máa communicate pẹ̀lú gbogbo media platform yìí pé the next ìgbésẹ̀ tá a fẹ́ gbé nìyí o, báyìí la ṣe fẹ́ ṣe o, àwọn structure tó wà lẹ̀ nìyí o, nǹkan tá a fẹ́ káwọn èèyàn, káwọn ọmọ Yorùbá ṣe nìyí o, kí ohun gbogbo kó lè fi ní ètò. Ṣùgbọ́n a ní structure yẹn láti bẹ̀rẹ̀. A bẹ̀rẹ̀ sí ní fọ́, olúkálukú bẹ̀rẹ̀ sí ní form group. Gbogbo àwọn medias wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe personal personal things. Èyí máa dárúkọ eléyìí, eléyìí á bú ọba, ìyẹn á bú jòyè, ìyẹn á bú eléyìí. Kì í ṣe nǹkan tí, kì í ṣe structure tó yẹ ká lò nìyẹn. Ṣùgbọ́n tó yẹ pé láti òkè wá a ti ní structure, wọ́n ti structurize wípé àwọn media platform Tí Yorùbá Nation fúnra ẹ̀ choose ní tó máa máa represent Yorùbá from time to time. Wọn ò dẹ̀ gbọ́dọ̀ búyàn, wọn ò gbọ́dọ̀ dárúkọ èèyàn débi pé wọ́n máa sọ di personal something, débi pé wọ́n máa máa kọrí àwọn àgbààgbà, àwọn aṣíwájú, wọ́n máa máa kọrí wọn síra. Àtòkè ní structure yẹn gbọ́dọ̀ ti wá. Àwa Yorùbá ní ìsìn la máa choose, gbogbo àwọn Yorùbá la máa choose ẹni tó fẹ́ represent wa as a media. Any other media tó bá jáde, a máa count ẹ̀ ipe ó ń ṣe tiẹ̀ fún personal interest ni. A dẹ̀ máa wọ́nà ẹ̀ pé tó bá ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation, má dárúkọ èèyàn, má bu ọba, má bu jóyè. Ẹ lè sọ fault ẹ lè sọ fault, ẹ lè sọ nǹkan táwọn èèyàn ń ṣe, ṣùgbọ́n ẹ má bu wọn, ẹ má ṣépè. Ara ibi tí wàhálà ti wà nìyẹn. Màá lọ sórí number two, one man show. One man show tí mo pè ní power centered on one man. Ní ìsìn, nítorí pé gbogbo wa ní ìsìn à ń wo àwọn èèyàn kan pé àwọn nìkan ni kó ṣe, àwọn nìkan ni kó give order. Òun ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ nǹkan kó dàrú. Ṣùgbọ́n on a normal day, ẹni tó fẹ́ set up government, ẹni tó fẹ́ build a nation, ó gbọ́dọ̀ ní government ẹ̀ tó jẹ́ pé it will be based on deliberating, ẹ̀ tó jẹ́ pé a máa fomi jó tóró ọ̀rọ̀, àbí báwọn ṣe ń sọ, a máa debate, a máa sọ̀rọ̀ láàrin ara wa. Kì í ṣe àwọn leaders nìkan ló máa deliberate. Ẹ̀ a máa ṣe website. Ayé ti easy nísìn. A máa ṣe website tó jẹ́ pé àwọn ọmọ Yorùbá fúnra wọn, wọ́n máa deliberate, wọ́n máa choose leader, wọ́n máa choose. Kì í ṣe leader ẹyọ kan. Tá a bá sọ pé kí just one person or two person or three person kó jẹ́ pé àwọn nìkan ló ń pàṣẹ, ẹ̀yin ẹ wo any government tó wà láyé, ẹ lè rí president tó máa kó ó fẹ́ dá pàṣẹ. President tó bá dá pàṣẹ, òun ni wọ́n pè ní dictator. Ó mi pé ó kàn dictate, kò mind the feelings àwọn èèyàn, èyí tó bá ti sọ lábẹ́ gé. Ṣùgbọ́n Yorùbá Nation kì í ṣe irú nǹkan tá à ń wá nìyẹn. Power ò gbọ́dọ̀ wà ní ọwọ́ bàbá Akíntóyè nìkan, àbí Sunday Igboho, àbí màmá wo Onítìrí, àbí bàbá wa Adéníyì Adéníran. Òun ló ń jẹ́ kí gbogbo èèyàn focus on one on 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 just on the center. Center tó ń focus yẹn nísìn kò jẹ́ kí a lè deliberate lórí báwo la ṣe fẹ́ ìgbé, strategy wo ló yẹ ká lò, ìgbésẹ̀ wo ló yẹ ká gbé, move wo ló yẹ ká make. Tìtorí pé a centralize power yẹn nísìn, òun ló ń jẹ́ kí àwọn aṣíwájú gan kọ́ máa forí gbára wọn, kọ́ máa forí gbára wọn, kọ́ máa forí gbára wọn, nítorí pé kí ni? Kò sí àwa ọmọ Yorùbá á deliberate lórí ohun gbogbo tó wà nílẹ̀. Ẹ̀ à ń jẹ́ kí wọ́n fún wa promise. Wọ́n wí promise on 2022, òun la máa gbọ́ orílẹ̀-èdè Yorùbá. A fi bàbá lẹ̀ nìkan àti àwọn aṣíwájú nìkan, a fi wọ́n lẹ̀ wípé nǹkan tó bá ti sọ fún wa ní ká gbà. Ṣùgbọ́n on a normal day, ó yẹ káwa fúnra wa ká swing into action, ká swing into action. Ẹ má jẹ́ ká fi kíní bá dá bàbá nìkan o, ẹ má jẹ́ ká fi kíní dá Ìgbòho nìkan o. Ó yẹ ká ti ní àwọn leaders tó jẹ́ pé wọ́n máa tó, kì í ṣe one person, two person, three. A lè ní one center, èèyàn kan tó jẹ́ olórí, ó normal, tó ń pè ní president. A máa wá ní àwọn nǹkan tó ń pè ní bíi àwọn tó jẹ́ pé ó máa àwọn tó máa support wọn, bíi leaders, bíi even bíi leaders bíi 7, 20, 50 tó wà lábẹ́ wọn, tó yẹ pé gbogbo àwọn èèyàn yìí ló gbọ́dọ̀ gbọ́.
Tí wọ́n bá gbọ́, wọ́n á tún gbé wá fún àwọn àwa tá a wà ń sà, àwọn tó wà ń sàlẹ̀. Gbogbo ọmọ Yorùbá máa gbọ́. Kí la máa lò? A máa lo media platform tó yẹ pé Yorùbá nìkan ni wọ́n ń ṣiṣẹ́ fún. Wọ́n ń ṣiṣẹ́ fún, kì í ṣe personal media tó yẹ pé èèyàn kan kàn máa mú microphone, ẹni tí ò wà cultured á kàn máa sọ èyí tó wù ú, á bú èèyàn, á bú bàbá, á bú ìyá, á bú ọba, á bú joyè. These are not cultured media platform. Media platform ní pé kó mediate. Ẹni tó bá máa jẹ́ mediator, ó mì pé ẹni tó yẹ pé ó máa ní ẹ̀mí sùúrù, ẹ̀mí sùúrù, ìfọkànbalẹ̀, ẹ̀mí sùúrù tó yẹ pé kò ní jẹ́ oníjàgídíjàgan, kò ní ṣe ẹni tó máa máa ṣépè fún bàbá yàn, ìyá yàn. Ẹ̀ nǹkan tó ń pè mediator, ẹni tó wá mediate láàrin èèyàn méjì, ó wá tó máa pé èèyàn méjì ń jáde ìsìn, èèyàn tó wá sáàrin wọn láti wá lájà, òun ni wọ́n pè ní mediator, òun ni wọ́n máa pè ní mediator, ẹni tó mediate. Ṣùgbọ́n a fi Yorùbá Nation yìí, a fi ilẹ̀, a kàn sọ pé, a kàn fi ilẹ̀ pé anybody ló lè jáde kó kàn bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀. Of course wọ́n lè sọ̀rọ̀, ṣùgbọ́n Yorùbá Nation fún rẹ̀, a gbọ́dọ̀ choose a media platform nísìn. There is no group media platform. Ẹ̀yin tẹ́ bá kóra yín jọ, tẹ́ pé yín ní Yorùbá kìíní kan nation, ẹ gbàgbé ẹ̀. Yorùbá fún rẹ̀ ló máa choose, kì í ṣe èèyàn méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún. Gbogbo Yorùbá ló máa choose media nísìn. Àwọn wo la fẹ́ lò? Kò sí group kan, kò sí pé èèyàn kan kóra ẹ̀ jọ, àwọn mélòó kan tó yẹ pé wọ́n kàn wọ́n sọ̀rọ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n ti sọ̀rọ̀ ń pa èèyàn tán, wọ́n á sọ pé ọgbọ́n wo la lè lò fẹ́ nìyẹn? Ẹ yẹ káwọ́ bá ṣe máa gbàgbára lọ́wọ́ ẹ̀. Gbogbo ẹ̀ ló ń ṣẹlẹ̀ ní ìsìn. Wọ́n ń ṣe bí political party. Ọ̀pọ̀lọpọ̀ ló máa blame bàbá Bánjí Akíntóyè pé ó belong sí group. Ẹ̀yin fúnra yín, ẹ wà ń group bí political party ni. A gbọ́dọ̀ decentralize every media. Ẹ gbọ́dọ̀ parapọ̀ mọ́, ẹ má parapọ̀ kẹ́ wá discuss pé èèyàn èyí tí gbogbo ọmọ Yorùbá bá parapọ̀ tán sọ, òun la máa gbé fún media ní ìsìn pé ibi tá a bá ṣẹ́ dé nì, nǹkan tá a fẹ́ kẹ́ sọ ni. Ó ní one man, one man show, bàbá Akíntóyè nìkan, Sunday Adéyẹmọ Ìgbòho, Màmá Onítìrí. A gbọ́dọ̀ yan àwọn èèyàn tó máa support wọn ní ìsìn. A ní fi gbogbo iṣẹ́ yẹn lẹ̀ fáwọn nìkan pé káwọn nìkan máa deliberate. A máa choose bí ìgbà tí àwọn èèyàn lọ, bí ìgbà tí government ń debate ni. Ẹ̀yin ẹ lọ wò tí àwọn government tí wọ́n bá ń debate ẹ̀, wọ́n máa debate. Kì í ṣe president nìkan ló ń make a decision, ọ̀pọ̀lọpọ̀ ló wà lábẹ́ ẹ̀ tó máa make a decision. Àwọn wo ní ìsìn, àmọ́ ẹni tó ń represent gbogbo state tó wà nílẹ̀ Yorùbá, gbogbo yẹn ló yẹ ká ti ní ẹ̀ tó rẹ àwọn tó dúró fún Ògùn, tó dúró fún Ọ̀ṣun, tó dúró fún Ọ̀yọ́, tó dúró fún Kogi, tó dúró fún Ẹdó, tó yẹ pé iṣẹ́ ń tẹ̀síwájú, tó yẹ pé à stop. Kì í ṣe èèyàn kan, kì í ṣe èèyàn méjì. Àwọn gbogbo state ló yẹ kí wọ́n ti ní gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n fúnra wọn. Ó mì pé orílẹ̀-èdè Yorùbá ti dúró automatically, nítorí pé already government structure ti ń function. Even kankan kí even kankan ká má ti reclaim gbogbo tá a fẹ́, ó dàbí pé a ti reclaim ni. Even kó má jẹ́ pé a ti reclaim gbogbo tán, ó dàbí pé a ti reclaim ni, ní pé gbogbo government yẹn ló ń function ní every state. Wọ́n dẹ̀ ń follow up gbogbo nǹkan tọ́mọ Yorùbá ń ṣe. Already ìjọba yẹn, ó mì pé ìjọba yẹn ti dúró nìyẹn. Kò sí orílẹ̀-èdè kan tó tún lè go against irú ìjọba yẹn mọ́. So ní ìsìn, kí ni one man show, power centered on one man, a gbọ́dọ̀ stop it. Number three, divided people. Kí ló yẹ ká divide? Nítorí pé kò sí structure tó máa so wá pọ̀. A lè bú, ọ̀pọ̀lọpọ̀ ló máa bú màmá wo Onítìrí. Ẹni tó bá ń bú màmá wo Onítìrí, ó kàn ń sọ̀rọ̀ lásán ni. Ní pé from the beginning, kò sí structure láti ilẹ̀.
So ẹni tó bá gbé structure tó dá wá, òun làwọn èèyàn máa tẹ̀lé. Ṣùgbọ́n tá a bá ti ní structure tí every state ẹ a ní àwọn leaders tó jẹ́ pé gbogbo ọmọ Yorùbá ló mọ àwọn leaders yẹn, kì í ṣe one, two, three, if like seven leaders tó jẹ́ pé wọ́n máa gbé gbogbo nǹkan tá a fẹ́ ṣe wá fọmọ Yorùbá. Lẹ́yìn ìgbà tọmọ Yorùbá bá decide, tá a máa ní website yẹn. Lẹ́yìn ìgbà tọmọ gbogbo ọmọ Yorùbá bá choose fúnra wọn, a máa lè ṣe election gan, a máa lè vote lórí àwọn website yẹn. Ẹ̀ wọ́n á sọ pé ẹni tó bá sọ pé ẹni yìí o, kó click yes, kó click no, èyí tó support yes, èyí tó bá ọmọ Yorùbá dẹ̀ wọ́n á dẹ̀ select fúnra wọn. Gbogbo àwọn tó fẹ́ represent wa, a máa gbé wọn síta nísìn. Kì í ṣe gbogbo structure tó jẹ́ pé a ní structure, a kàn bẹ̀rẹ̀ sí ń da gbogbo ẹ̀rọ, abẹ̀rẹ̀ sí ń forí gbára wa. Normally, kò yẹ kí lè ṣẹlẹ̀ ní ìlú tí ó bá ní structure, kò yẹ kó ṣẹlẹ̀. Òun ló fa divided people, òun ló yẹ fa kí gbogbo wa kó dàrú, abẹ̀rẹ̀ sí ń forí gbára wa. Màá lọ sí the new strategy nísìn. Kí ni strategy tó yẹ ká lò nísìn? The first one is restructuring. Báwo la fẹ́ restructure? A máa create, a máa ṣe foundation bẹ́ẹ̀ nípa ti kọ́lé ẹ̀. A máa sectionalize ilé yẹn: ibi tó yẹ kí yàrá wà, ibi tó yẹ kí sitting room wà, ibi tó yẹ kí toilet wà. A máa wá build ẹ̀ ọba yẹn. Ó ní wípé a máa create àwọn government tó yẹ kó handle àwọn nǹkan tó yẹ kó handle. It's like kò yàtọ̀ sí ìjọba. Ìwọ tó ti create ìjọba, automatically ìjọba ẹ ti bẹ̀rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n tó o bá ní structure fún ìjọba yẹn, ó yìí ṣeré, ó kàn you are ó kàn ó ń lọ ní circle kan, wàá máa lọ nínú circle kan, wàá máa repeat the same thing. Bí nísìn, à ń repeat rally, à ń repeat rally, à ń repeat rally, à ń waste owó, a kàn ń waste millions upon millions, àwọn millions owó mi tó yẹ pé nísìn ó yẹ ká ti máa fi restructure orílẹ̀-èdè Yorùbá. Ẹ̀ àwọn ilé tí ẹ pẹ́ máa pè ní Yorùbá Nation, àwọn school tẹ máa pè ní Yorùbá Nation, àwọn ilé low cost housing tẹ máa pè ní Yorùbá Nation, àwọn farm tẹ máa pè ní Yorùbá Nation. Orílẹ̀-èdè Yorùbá ti dúró nìyẹn. Ẹ̀ a máa sectionalize bí ìjọba náà ni. Ẹ̀ tá a bá ti bẹ̀rẹ̀ ìjọba, ti bẹ̀rẹ̀ ìjọba nìyẹn. So a gbọ́dọ̀ restructure gbogbo kí ni ẹ ní ìsìn. Number two ni pé a gbọ́dọ̀ decentralize. Bàbá nìkan ò lè pàṣẹ mọ́ nísìn. Òun ló mú gbogbo nǹkan tó wà nílẹ̀, tó gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nísìn, òun ló ń fa gbogbo ẹ̀. Bàbá nìkan ò lè pàṣẹ, number two nìkan ò lè pàṣẹ, number three nìkan ò lè pàṣẹ, number four nìkan ò lè pàṣẹ, number five nìkan ò lè pàṣẹ. A máa gbé structure jáde. Kí ni plan wa? A máa gbé plan wa fún àwọn ọmọ Yorùbá. Àwọn ọmọ Yorùbá nìsín, a máa lo website wípé nǹkan tó wà nílẹ̀ nísìn o, a fẹ́ kí gbogbo ọmọ Yorùbá, àwọn tó bá sọ no, àwọn tó bá sọ yes, orí website. Bá a ṣe ṣe petition náà la ṣe máa ṣe. Orí website wọ́n máa ti ṣe gbogbo ẹ̀. Each state ó máa ní, each state máa ní ẹ̀hún website. Ondo á ní, Ọ̀ṣun á ní, everything. A máa wá ní one central computer tó yẹ pé òun ni ó monitor everything. A máa ní central computer, central body tẹ́kùn ló monitor everything, but gbogbo ohun tó ń lọ ní each state ló máa reflect inú central computer. Ó ní central government, ó ní àwọn central office yẹn wọ́n máa mọ̀ wípé nǹkan táwọn ọmọ Yorùbá ṣe ni o, ẹni tí wọ́n mú ni o, ẹni tí wọ́n choose ni o. Ẹ gbogbo àwọn tó fẹ́ represent Yorùbá jáde, a máa rí wọn ní orí kọ̀ǹpútà. A máa a máa wọ́n máa sọ̀rọ̀ plan tí wọ́n ní, nǹkan tí wọ́n fẹ́ ṣe. Èyí tí wọ́n bá ti fún, èyí tí wọ́n bá ti sọ pé nǹkan báyìí ló ń fẹ́ ṣe, tí ò bá ti ṣe, instantly la máa vote ẹ̀ out. Irú èyí tí wọ́n sọ pé, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní promise pé 2022 la máa gba kínní, 2022 tí promise Promise tí wọ́n ṣe yẹn, tí wọ́n ti fail, automatically ó yẹ ká yọ wọ́n kò automatically. Àwọn tó ṣe promise pé 2022, wọ́n bẹ̀rẹ̀ sí ti àwọn ọmọ Yorùbá, ti àwọn ọmọ Yorùbá. Omi ẹ ti ń parọ́ fún ọmọ Yorùbá nìyẹn. Àti ìdébì kan ẹ ti bẹ̀rẹ̀ sí ń parọ́. Ẹ fọgbọ́n tì wọ́n, tì wọ́n, tì wọ́n. Àwọn tó fẹ́ make owó bẹ̀rẹ̀ sí ní make owó. Àwọn owó tó yẹ pé ká lò ká fi build infrastructure, àwọn owó tó jẹ́ pé tá a bá lo àwọn owó yẹn ní ìsìn, ẹ máa already a máa ti máa gbọ́ ìròyìn Yorùbá Nation. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ sí í fi wọ́n bẹ̀rẹ̀ sí í fi make owó. Ẹlòmíì kókàn ti ẹlòmíì tó bá wá sórí platform, media platform mi, ó kàn wò pé yẹ kí n kàn mẹ́ máa fi lè make owó. Iye àwọn èèyàn tó bá ti wò mí, owó ló ó fi jẹ́ kí n make owó ni. A gbọ́dọ̀ decentralize the power. Bàbá number one, number two, number three, number four, number five, number seven, wọ́n máa deliberate lórí subject. Wọ́n máa mú subject yẹn, wọ́n á tún wá gbé fún ọmọ Yorùbá. Ọmọ Yorùbá wá decide wípé báyìí la ṣe fẹ́ ṣe o. Wọ́n dẹ̀ máa ṣe election lórí ẹ̀. Wọ́n máa debate, wọ́n máa choose lórí kọ̀ǹpútà. Iye àwa tá a fọwọ́ sílẹ̀, iye àwa tá a fọwọ́ sílẹ̀, èyí tó bá pọ̀ jù ó lá máa tẹ̀lé. Kì í ṣe pé bàbá sọ eléyìí, ẹ ṣe, ẹ ò number two sọ eléyìí, ẹ ṣe, number three sọ eléyìí, ẹ kàn ṣe, number four sọ eléyìí, ẹ kàn ṣe. No, wọ́n ń ṣe ìjọba báyẹn. A gbọ́dọ̀ deliberate lórí ohun gbogbo tá a ń ṣe. Àwọn ọmọ Yorùbá jákèjádò yẹn gbọ́dọ̀ choose. Ibẹ̀ lẹ́ máa ti rí pé kò sí pé number two forígbá number three, number four forígbá number four, number five forígbá number five. Kò ní sí yẹn, a ti mú yẹn kúrò lọ́nà. Kò ní sí pa a divide láàrin ara wa. À ń jà fún nǹkan kan, nǹkan tá à ń jà fún yẹn, a tún wá ń bára wa jà lórí ẹ̀. Number three ni pé gbogbo force tá a ní nìsín, ẹ jẹ́ ká rò lórí reclaiming. Kò sí nǹkan tá a fẹ́ ṣe nípa rally tá a ti ṣe tẹ́lẹ̀. A ti ṣe rally, rally gan ti sú ẹlòmíì. Kí ni wọ́n ń dúró dè? Wọ́n ń dúró de orílẹ̀-èdè wọn. Orílẹ̀-èdè tó bá ti reclaim is already a free nation. Ṣùgbọ́n orílẹ̀-èdè tó ti reclaim, tá àyè ń sá káàkiri títì, a máa kóra wa sí títì bí ọmọ tí ò ní ìyá, tí ò ní bàbá. Ẹ̀ à ń ṣe rally. Ọ̀pọ̀lọpọ̀ gan, ọ̀pọ̀lọpọ̀ mọ nǹkan tó fẹ́ sọ rally mọ́, nítorí pé it's the same thing every day. Ẹ jẹ́ ká turn force rally, ẹ jẹ́ ká shift ẹ̀ sí reclaiming. Ẹ tó bá wà nù ẹ̀mí kó lajú. Rally is a force. Kí ni force yẹn? Ẹ fẹ́ sọ ẹ̀dùn ọkàn yín. Kí ni ẹ̀dùn ọkàn yín? Ẹ̀dùn ọkàn yín pé mo fẹ́ gba ilẹ̀ mi padà. Kí ni ìyàtọ̀ rally àti reclaiming? Ìyàtọ̀ ni pé rally, akáàkiri gbogbo ìlú, a sọ fún wọn pé a fẹ́ dùn ọkàn wa. Kí ni reclaiming? Reclaiming pé nǹkan tí mo declare pé mo fẹ́ yìí o, àsìkò ti tó láti gbà padà. Ṣùgbọ́n kí la ń ṣe? A bẹ̀rẹ̀ sí ní káàkiri títí bí ọmọ tí ò ní ìyá, tí ò ní bàbá. A ti ṣe gbogbo yẹn, ìyẹn ò ní ìdì mọ́ ní ìsìn. Ẹ jẹ́ kí wọ́n mọ nǹkan tẹ́ ẹ fẹ́. A fẹ́ gba ilẹ̀ wa. A fẹ́ gba ilẹ̀ wa. Kì í ṣe gbogbo rally yẹn, a ti parí ẹ̀. That is just one section of the movement. A ti parí ẹ̀. Gbogbo orílẹ̀-èdè ló mọ̀. Tẹ́ bá lọ sí YouTube, tẹ́ bá lọ sí Google, tẹ́ bá lọ sí any media, any internet something, ẹ kàn ẹ type Yorùbá Nation, wọ́n á gbé flag Yorùbá Nation jáde, wọ́n á gbé so many things by Yorùbá jáde. That is one section of the movement. Ní ìsìn, ẹ má jẹ́ ká wà stagnant sí ojú kan. Let us use all the forces of the rallies ní ìsìn, ẹ jẹ́ ká fi sórí reclaiming. Ẹ imagine nígbà tí millions of people bá lọ sí Port Authority, gbogbo àwọn Port Authority wa, millions of people, thousands of people lọ sí gbogbo borders. Ta ló máa dá yín dúró pé ẹ tí ìgbàlú yín?
That is ìbéèrè tí mo béèrè nìyẹn. Kẹ́ ẹ wá question sí. Millions of people wọ́n ya lọ sí Port Authority, thousands lọ ya lọ sí gbogbo border ilẹ̀ Yorùbá, local government, thousands upon thousands ya lọ sí gbogbo local government. Ta ló fẹ́ dá yín dúró ipe ẹ̀ tí ì gba orílẹ̀-èdè yín? Àwọn people yìí, a ti serve wọn ní lẹ́tà. Tí lẹ́tà ò bá tó, ẹ jẹ́ ká tún kọ lẹ́tà upon lẹ́tà, ká fi fún wọn pé ẹ gbọ́dọ̀ evacuate gbogbo local government fún Yorùbá, ẹ gbọ́dọ̀ evacuate port fún Yorùbá. Ẹ má jẹ́ kí lẹ́tà yẹn dúró. So nígbà tá a bá ń bọ̀, wọ́n mọ already, wọ́n ti mọ nǹkan tá a ń bọ̀ fún, à ń bọ̀ wá claim nǹkan wa. Ibẹ̀ yẹn lẹ ti máa rí gbogbo solution sí ohun gbogbo. Solution already ó ti fara ẹ̀ hàn. Ṣùgbọ́n ká máa blame èèyàn kan, ẹ̀hún ṣó ní tìrí, ṣé màmá wọn ní tìrí ẹ̀ ṣó ní kàn lè declare báyẹn? What, kí ni structure tí wọ́n ní? Structure kan tí wọ́n ní tó ń blame èèyàn kan, structure tiẹ̀ ni pé o ò ní structure gangan. Ẹ kàn fẹ́, o fẹ́ kí àwọn èèyàn máa repeat the same thing tó ń ṣe every time, rally upon rally. Ẹ wá ń blame, ẹ ń blame ẹ̀hún Chief Mrs Onítìrí tó yẹ pé ó ń ṣiṣẹ́ takuntakun. Kò sí structure míì tẹ́ lè lójú structure tó wà nílẹ̀ yìí lọ. Ó ní pé gbogbo nǹkan tẹ́ ń fẹ́, orí reclaiming náà ló parí sí. Gbogbo nǹkan tá ń fẹ́, orí reclaiming ló parí sí. So ẹ yẹ ká jí, ká parapọ̀, ẹ yẹ ká jọ ṣiṣẹ́ pọ̀. Bàbá wa, number one, number two, number three, number four, number five, ẹ jẹ́ ká build, ẹ jẹ́ ká create government. Kì í ṣe government jẹ̀kúrẹ́dú. Gbogbo ilé ìta wà yìí, ó dàbí pé àní nǹkan ṣe ni. Let us create a so tá a bá mọ̀ nípa government, ẹ jẹ́ ká wo structure government tó fi create government ìlú. Tá a bá ti create ẹ̀ sí every state, tá a ti ní bọ́n ṣe bá ṣe ń vote, tó yẹ pé àwa fúnra wa a create a better one tó dájú ti àwọn orílẹ̀-èdè lọ. Orílẹ̀-èdè Yorùbá ti dúró automatically. So kí ló akàn gbogbo akàn ń bára wa jà, à ń bára wa jà for nothing. Bàbá wa Akíntóyè, gbogbo kínní ọ̀dọ̀ yín ló ti, ọ̀dọ̀ bàbá wa ló ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ẹ mú structure jáde báyìí, kẹrọ pé governmental structure bí ó yẹ kó bó ṣe yẹ ká follow things up ni. Ẹ lọ pé kí gbogbo group máa ṣe èyí tó wù wọ́n, media kó máa ṣe èyí tó wù ú, kí everybody kó máa ṣe èyí tó wù ú. And kí ni Yorùbá Nation wà fún? A fẹ́ prevent àwọn corrupt people tó ti corrupt nínú Nàìjíríà kọ́ tún máa wá sórílẹ̀-èdè Yorùbá, kọ́ wọ́n pa àwọn fẹ́ dàrú. Ìdí rẹ̀ tó yẹ pé structure gbọ́dọ̀ wà láti, a gbọ́dọ̀ ní structure yẹ pé ó máa prevent just anybody to come in. A kàn sọ pé, "Ah, mo tún dídé o pẹ̀lú owó mi, ah, máa fowó mi ra àwọn èèyàn." Ẹlòmíràn pé o máa fowó ra àwọn èèyàn, o máa lòpò, o máa lo pé òun mọ ilé, òun mọ ẹni, òun mọ ilé, òun mọ yẹn, òun ló máa fi, òun máa fi ṣèjọba. Ìyẹn là ń prevent Yorùbá ní Yorùbá Nation. A fẹ́ mojú ẹni tó fẹ́ contest. A máa choose, a máa elect wọn via the internet. Ẹ gbé picture wọn jáde, picture wọn, each state, each state, or àwọn tó fẹ́ dúró, àwọn tó máa bá bàbá number one, number two, number three ṣiṣẹ́. I need àwọn tó máa support wọn. No decision ò gbọdọ̀ wá láti number one, number two, number three nìkan mọ́ nìsín. I need like 20 people, 30 people tó máa jọ jókòó, bó jẹ́ kó lórí íńtánẹ́ẹ̀tì wọn máa ti ríra wọn ní o, tó máa deliberate lórí ìgbésẹ̀ tá a ti fẹ́ gbé nìsín o, báyìí la fẹ́ ṣe o, báyìí la fẹ́ ṣe o. Àwọn bíi 30 ya, wọ́n á deliberate, wọ́n lè vote láàrin wọn bẹ̀. Lẹ́yìn ìgbà tán bá vote tán, wọ́n á gbé wá fún ọmọ Yorùbá wípé decision tá a ṣe nìyí o, kí lẹ́ rí sí? Ọmọ Yorùbá náà tún vote lórí ẹ̀. Gbogbo ọmọ Yorùbá nílé lóko ní àjò, àwọn náà tún vote.
That is the main decision, this main step ní ìsìn tá a máa take nígbà tí gbogbo ọmọ Yorùbá bá vote lórí decision yẹn. Kì í ṣe pé bàbá sọ pé gbogbo àwọn èèyàn wọ́n wà mislead, number two sọ pé gbogbo èèyàn wà mislead, number three sọ pé gbogbo èèyàn wà misled. Kì í ṣe yẹn. We need like 30 people, 40 people, 50 people tá a máa elect lórí internet. Ẹ̀yin lè máa bá wọn bàbá number one, number two, number three, number four, number five, number six, number seven ṣiṣẹ́. Ẹ máa deliberate. Tẹ́ bá ti deliberate, ẹ vote láàrin ara yín. Tẹ́ bá ti vote, ẹ gbé decision yẹn wá fáwọn Yorùbá. Àwọn Yorùbá náà máa vote láàrin ara wọn. Eléyìí ni eléyìí ló carry vote, number one vote. A dẹ̀ máa gbé ìgbésẹ̀. Kò ní sí pé à ń forí sọra wa, bàbá ń forí sọ ìyá, ìyá ń forí sọ kínní. Àwọn gbogbo ọmọ Yorùbá ní ìsìn la gbọ́dọ̀ parapọ̀ láti restructure. Àfi iṣẹ́ ilẹ̀ fún bàbá nìkan mọ́, àfilẹ̀ fún number two nìkan mọ́, àfilẹ̀ fún number three, number four, number five nìkan mọ́. Gbogbo ọmọ Yorùbá, a máa create website. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká create website nísìn tá a máa fi make a decision, tá a máa fi choose àwọn èèyàn. Gbogbo yẹn ló yẹ kó ti wà ńlẹ̀. Ẹ jọ̀ọ́, ká lo force tó wà ńlẹ̀ nísìn. Gbogbo ibi tá ń lọ, ìrìn àjò tá ń rìn, ó dúró lórí reclaiming, declaration àti declare. Gbogbo ibi tá ń lọ nísìn, ibì kan ló dúró sí o. Kẹ́ ẹ lọ, kẹ́ ẹ rí, kẹ́ ẹ ṣe rally upon rally, rally upon rally, ibì kan lẹ́ ń bọ̀. Reclaiming. Ṣé ẹ rí pé ó ti di long thing? Tabakọ́ ṣe rally, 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 àdúrà sọ pé a ti parí rally o, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ reclaiming, reclaiming, reclaiming. Tàbí èwo ló dájú ní ìsìn pé ká mú gbogbo force wa ní ìsìn, ká dá lórí reclaiming, ká mọ̀ pa ti gbalẹ̀ wa. Ibẹ̀ láti mọ bí tá ń lọ, ibẹ̀ láti mọ ìgbésẹ̀ wa, àti mọ bí tá a mọ̀ pé a ti gba orílẹ̀-èdè wa. So kò sí nǹkan tó fẹ́ dá wa dúró. Ṣùgbọ́n bí tẹ́ ti ń ṣe rally ni àwọn náà ti ń plan strategy míì. Níbi tẹ́ ti ń ṣe rally, wọ́n tún gbé, àwọn tún plan strategy míì. Níbi tẹ́ ti ń ṣe rally, wọ́n tún plan strategy míì. Ṣùgbọ́n ẹ dúró lórí ẹ afẹ́ claim nǹkan wa once and for all. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ tó ń fẹ́ gbé. Gbogbo ẹsẹ̀ tó ń bá gbé, ilẹ̀ a máa reclaim wa, a máa reclaim gbogbo tó jẹ́ tiwa náà ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wo gbogbo èyí tí mo sọ yìí. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ number one, number two, number three, ẹ jọ̀ọ́, ní ìsìn ẹ jẹ́ ká ṣe website tá a máa ti máa make decision. Ẹ jẹ́ ká lè strategize everything. Ah, kò sí ẹ̀hún number one nìkan ló pàṣẹ, no, number two nìkan, no, number three nìkan, no, number four nìkan. Ní ìsìn everybody gbọ́dọ̀ pàṣẹ, everybody, a gbọ́dọ̀ yan àwọn bíi 30 people or more tó máa máa deliberate lórí decision. Àwọn 30 people Yorùbá ló máa yàn wọ́n. Wọ́n máa jáde, ẹni tó bá fẹ́ participate, wọ́n á jáde. Yorùbá dẹ̀ máa nà wọ́n pé àwọn tá a fi sílẹ̀ ní o, àwọn wo lẹ select o láti bá bàbá àti bàbá, àwọn number one, number two, number three, number four ṣiṣẹ́. Àwọn ló máa bá wọn ṣiṣẹ́. Wọ́n dẹ̀ kò dẹ̀ sí number one ò láṣẹ lórí wọn pé ìwọ dandan gbọ́dọ̀ ṣe tèmi. Number two ò láṣẹ lórí wọn pé dandan gbọ́dọ̀ ṣe tèmi. Àwọn fúnra wọn, lẹ́yìn ìgbà tán bá ti vote, tán ti ṣe everything láàrin àwọn, wọ́n á gbé the last decision tí wọ́n ṣe, wọ́n á gbé fọ́mọ Yorùbá. Yorùbá náà tún, gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀ ayé náà tún vote lórí ẹ̀. Ẹni tí wọ́n bá decision tó bá make, ẹ̀hẹ́n, òun ló overrule decision ló máa stand. Ẹ jọ, ẹ̀yin tẹ́ jẹ́ aṣáájú nìsín, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ strategy ẹ̀ nìsín. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde. Kì í ṣe àsìkò láti fi ohun gbogbo fún bàbá Akíntóyè. Ẹ lè blame bàbá Akíntóyè mọ́ ní ìsìn tó bá parọ́ fún yín náà lọ pé nọ́mbà 2022, 2020 kìíní kan ní ẹ bá gborílẹ̀-èdè. Ẹ lè ní ìsìn ni pé àwa fúnra wa, gbogbo ọmọ Yorùbá, a fẹ́ nípa nínú gbogbo tó ń ṣẹlẹ̀. Kì í ṣe bàbá ló, bàbá ò lè pàṣẹ mọ́nì, bàbá ò lè pàṣẹ wípé àwa fúnra wa, nǹkan tí àwa fúnra wa ta ń fà ó pọ̀, a fi gbogbo agbára lẹ̀. Wọ́n ń fi agbára fún èèyàn kan nínú government. Wọ́n máa jókòó ní parliament.
Wọ́n máa jókòó ní House of Senate, House of Representatives, wọ́n máa jókòó, wọ́n máa deliberate. Bọ́n yẹn ń ṣe nìyẹn. Kì í ṣe ká sọ pé à bàbá nìkan ló láṣẹ, number two nìkan ló láṣẹ. Ẹ jọ̀ọ́, a lè sọ pé olè ẹ̀hún number two, Olóyè Sunday Igboho nìkan ló máa wà nípa security. No, ẹ jẹ́ ká yan àwọn tó mọ̀ nípa security tó máa back it up, more than 30, 50. Wọ́n bá wọ́n pé ẹ fi Sunday Olóyè Sunday Igboho nìkan sí security, ṣé òun ló fẹ́ handle security Lagos State, Ondo State, Edo State, Ọ̀ṣun State, gbogbo? No, ẹ jẹ́ ká yan security fún every state ní ìsìn. More than in a state, more than 30 people, head of security. Ẹyọ kan lè lead wọn, ṣùgbọ́n wọ́n máa ní àwọn strong ones tó sọ tó yẹ pé wọ́n jọ ń ṣe, wọ́n jọ ń deliberate, wọ́n jọ ń ṣe decision. Kì í pé kí ẹ̀kan kó pàṣẹ, kí gbogbo yẹn lọ pé ọ̀ya, ẹ lọ sógun, ogun tí ò yẹ kẹ́ jà, kẹ́ lọ rọ́lí, kẹ́ rọ́lí, kẹ́ rọ́lí, kẹ́ rọ́ orí lu ogun yẹn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá, iṣẹ́ wà lọ́wọ́ yín nìsín. Ẹ yẹ ká re-strategize power and decentralize. Èèyàn kan ò lè ṣe, èèyàn kan ò lè pàṣẹ mọ́. Ẹni tó bá dẹ̀ ń gbẹ́kẹ̀lé èèyàn kan tó sọ pé eléyìí mo follow, eléyìí mo follow, ó kù sọ́wọ́ ẹ̀. Àwọn tó like politics wà nù nature ẹlòmíì. Ẹlòmíì politician ní nature ẹ̀ nìyẹn. Mo gbè sẹ́yìn bàbá, mo gbè, even kan parọ́ fún alọ́gbọ́n gbè sẹ́yìn eléyìí. Kí èèyàn máa parọ́ fún ẹ lójú ojú, wàá bó ìgbè sẹ́yìn ẹni yẹn, nítorí pé ẹni yẹn náà fúnra ẹ̀, ọwọ́ ẹ̀ ò mọ́. Òun ló máa rẹ mo gbè sẹ́yìn eléyìí. Bẹ́ẹ̀ tẹ́ni parọ́ fún ẹ̀, ẹ wo irọ́ yẹn ni, a tún máa wẹ̀ against ẹni tó ń sọ òótọ́. Ẹni tó ń sọ òótọ́, ẹni yẹn tún máa wẹ̀ against ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí dìde. Àsìkò láti kí gbogbo wa ní ìsìn, kì í ṣe iṣẹ́ number one, number two, number three, number four, number five nìkan mọ́. Gbogbo wa la fẹ́ make a decision. Kí Olúwa kó fún wa ṣe. Jehovah Jésù Kristu lè máa kí Olúwa Ọlọ́run mímọ́ jùlọ. Adúpẹ́ orí gbogbo tẹ́ wọ́pẹ́ gba yín wa. Ọlọ́run mi, orílẹ̀-èdè Yorùbá náà ó dọwọ́ rẹ̀, ọ̀run kó sọ̀kalẹ̀. Àní kó wá bá wa build orílẹ̀-èdè Yorùbá náà, gbogbo ìdíwọ́ ìdènà mú kúrò lọ́nà. Ọlọ́run, gbogbo àwọn ọ̀dàlẹ̀ tó ń bẹ nínú ètò Yorùbá náà, ọ̀run kó mú wọn kúrò lọ́nà lórúkọ Kristi. Ẹ̀mí rẹ̀ kó gbàkóso, ìmọ́lẹ̀ ẹ̀mí rẹ̀ tàn sí orílẹ̀-èdè Yorùbá náà. Àní ẹ̀mí ìṣọ̀kan, ẹ̀mí ìfẹ́ fi so gbogbo ọmọ Yorùbá pọ̀, ẹ̀mí èdè àìyedè fi búkọ fi ré. Àní Olúwa Ọlọ́run mi, ìwọ ni kó máa ṣe aṣáájú orílẹ̀-èdè Yorùbá náà, ìwọ ni kó máa ṣe aláàbò rẹ̀. Gbogbo ohunkóhun tó lè fẹ́ dìde sí, ṣẹ́gun lórúkọ Kristi. Ní orúkọ Jésù Kristi á ti declare, ọ̀run kó sọ̀kalẹ̀ kó bá wa reclaim ohun gbogbo ní orúkọ Kristi. Àní gbogbo àwọn àgbà tó ń bẹ níwájú, ẹ̀mí rẹ̀ idà ìṣẹ́gun agan kó dúró tì wọ́n, kó tì wọ́n lẹ́yìn láti ṣe àṣeyege. Gbogbo ohun tó lè máa fa ìdíwọ́ ìdènà fún wọn, mú kúrò lọ́nà. Ẹ̀mí ìfẹ́, ẹ̀mí ìṣọ̀kan fi so wọ́n pọ̀ ní orúkọ Kristi mo tọrọ mo bẹ̀bẹ̀. Àmín lórúkọ Kristi. Oore ọ̀fẹ́ tí wá bá tí ọmọ tí Ọlọ́run máa ṣe lọ́wọ́ kó balẹ̀ tí mo tọrọ. Àmín, àmín lórúkọ Kristi. Hallelujah, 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 hallelujah. Ẹ̀yin ọmọ Yorùbá, àsìkò ti tó. Gbogbo wa ní ìsìn la gbọ́dọ̀ fọwọ́ sí ohun tó ń lọ. Èyí tó ń fi èyí tó yẹ, gbogbo èyí tó ṣẹlẹ̀ tó yẹ kí wọ́n promise wa, wọ́n fail, kò ní ṣẹlẹ̀ mọ́, nítorí pé gbogbo wa la máa mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé. Kí Olúwa kó fún wa ṣe. Àmín lórúkọ Kristi.
In your heritage lies your glory. Get up, get up, get up, get up, get up, claim it, claim it, claim it, claim it, claim it, claim it. Yoruba tribe of Judah, hear the words of prophecy. In your heritage lies your glory. Get up, get up, get up, get up, get up, claim it, claim it,
Hair texture is the hair texture of a black man, as white as snow, meaning glittering. And his eyes were as a flame of fire, means a very serious man. And his feet like unto fine brass, meaning he's a man of complexion, brown in color, as if burned in the furnace, that is very dark in complexion. And his voice like the sound of many waters,